Mo gbọ́ pé àwọn kan wọ́n sì ń believe nínú one Nigeria. Fine, that's your own opinion and it's your view, and everybody there ní freedom of speech sí opinion or anything you want to talk about is fine, but ẹ jẹ́ kí n sọ kankan fún wa. Mo ka àwọn news kan láàárọ̀ yìí tó máa fi jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn Fúlàní Caliphate, ohun tí language tí wọ́n gbọ́ ni wípé kí wọ́n pa ọmọ, kí wọ́n pa bàbá, kí wọ́n pa yeye, kí wọ́n pa ará àti ọ̀rẹ́ tó wà ní agbègbè yẹn, kí wọ́n wá tẹ̀lé nǹkan tí bàbá wọn sọ, Usman Dan Fodio, pé ẹ lọ gbalẹ̀ wọn. Ẹ rí bá ṣe ń pa wọ́n ní Southern Kaduna. Tán bá ti pa wọ́n, tán bá ti eradicate gbogbo wọn, àwọn wo bí àwọn military gangan fún ara wọn àtàwọn agbófin tán pè lágbófinró, tó jẹ́ pé agbófin kú ni wọ́n, àwọn náà ń support wọn. Wọ́n wá palẹ̀ àwọn òkú yẹn mọ́, wọ́n á wá lọ kó àwọn èèyàn wá síbẹ̀, wọ́n á fi ara wọn jẹ emir síbẹ̀. Òun ni wọ́n ń gbé bọ̀ tó ń dẹ̀ ti gbé wọlé lọ́wọ́lọ́wọ́ sí ilẹ̀ Yorùbá Nation. So tí ìwọ bá ń sọ fún mi wípé òun dóde bàbá Chief Ìgbòho, òun dóde Chief Gani Adams, òun dóde alágbára kan, òun dóde bàbá kan bí kan, èmi tún send message jáde sáwọn ọ̀dọ́: jáde lọ, lọ́rú ara ẹ ní agbára. Kò yé ń sìn sórí àwọn pásítọ̀ àtàwọn ìmáàmù yẹn gbogbo àti àwọn senator tẹ́ rí yẹn, eré tó ń sá lọ́wọ́ bá ní pé torí ó mọ̀ pé Nàìjíríà ó máa lànà, torí ó ti ń lànà lọ́wọ́lọ́wọ́, ó máa wá lànà kọjá wẹ́rẹ́wẹ́rẹ́ náà. Nǹkan tó wá ń ṣe ni wípé oníkálukú wọ́n kówó yẹ kán lè ra private jet bíi ti Tinubu. Jet kan wà lọ́wọ́ Tinubu, ó máa fò láti Èkó dé New York non-stop. Kò yé yín? So ẹ̀yin kàn dúró, ẹ kàn wà ń bẹ̀. Aláwọn nǹkan kankan wà tó jẹ́ wípé ó ti wà nínú àwọn ìṣẹ̀dálẹ̀ Yorùbá tá a sì lè fi gbára wa kalẹ̀, tó lè fi gbọ́mọ ẹ máa múra sílẹ̀. Nǹkan tó gbogbo ọgbọ́n tó lè ta, tó lè fi dáàbò bo ra ẹ, tó lè fi dáàbò bo ẹbí ẹ, tó lè fi dáàbò bo ọmọ ẹ, torí pé àwọn Fúlàní odindi ìlú wọn làwọn èèyàn kú òun bẹ́ẹ̀. Èyí tó jẹ́ ẹni tó lóko, wọ́n lè kú òlóko, wọ́n dẹ̀ tún lérí ogun, wọ́n á máa lérí owó mọ́. So kí lèmi wá ń sọ fún ọ ni wípé tí n bá fi ẹnu mi sọ̀rọ̀ fún ẹ, má kó dànù. Mo lè fẹ́nu gé obì fún ẹ, má jẹ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mò ń sọ fún ọ yìí, kí là tiẹ̀ wá, kí là ń wí lọ́rọ̀ gan? Èèyàn á pera ẹ̀ lọ́dọ̀ ó kò jòkó sórí fóònù bẹ́ẹ̀, òun tẹ́ bíbí Nàìjà. Àní láti US Intelligence Department sí Africa, àwọn ISIS àti Al-Qaeda wọ́n ti darapọ̀ mọ́ Boko Haram, tó dẹ̀ jẹ́ wípé olórí Boko Haram gangan níjọba Nàìjíríà. Recently, ẹ rí àwọn tó jẹ́ pé lára àwọn official ìjọba Nàìjíríà òun ni wọ́n rí tí wọ́n trace account wọn tí wọ́n ń fund Boko Haram ni. Kí ló tún wá ń dúró ṣe? Ẹ̀rí wo ló tún wá fẹ́ gbọ́? Okay, let me tell you this. Buhari, àwọn tó lọ pa ayé èèyàn run tán, bà tọmọ jẹ́ tán, wà ní IDP camp, Buhari dẹ̀ kó wọn, kó àwọn Boko Haram, ó kó wọn padà wá sínú military. Wọ́n tún fi owó tax yẹ, owó tax tó ń san, wọ́n tún fi ń kó àwọn Boko Haram, wọ́n fi rán wọn lọ sílùú òyìnbó. Wọ́n á ti mọ̀ wípé wọ́n ń ṣiṣẹ́ yẹn, wọ́n fúnra wọn lọ́nà wọn people wọ̀nyí. So nígbà tí ẹnìkan bá ń sọ, ẹ wá sọ pé ẹ kámọ́rí wá, ẹ ọ̀rọ̀ tá à ń sọ kò ní túmọ̀. Fine, kò ní túmọ̀, mo ti gbọ́. Ẹ kúrò lórí ọ̀rọ̀ EndSARS. Ẹ wo nǹkan tó fi wọ́n ṣe, wọ́n tag wọn, wọ́n ní terrorist làwọn EndSARS. Ṣé ẹ rí 1999 constitution yẹn sẹ́ẹ̀? Mò ń tẹnu mọ́, kò sí nǹkan tó lè sọ lábẹ́ ẹ̀ n tó bá wù wọ́n náà lè ṣe. Jẹjẹ́ mọ̀ pé Buhari gẹ́gẹ́ bí president òfò tó ń ṣe lọ́wọ́ ní ìlú Nàìjíríà yẹn, òun ló nágbára jù ní gbogbo president àgbáyé. Constitution 1999 tán kóra wọn jọ nínú yàrá tán jọ ṣe yẹn, òun ló fà á. So kò sí democracy Nàìjíríà. Mọ́ gbèrò àti lọ bá wọn dìbò ní 2023. O gbọ́ nǹkan yíyẹ̀rí máa sọ. Ẹni tó ń múra, tó ń sọ pé òun tó ń kápá, tó ń kápá sókè, Tinubu tó sọ pé kíní kan gbà kan àwo kan, ewé ọdán ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹran ló fi jẹ. Kò yé yín? Wọ́n máa padà pàdánù ni. Wọ́n máa ẹni tó lágbára jùlọ, Abíọ́lá, kí ló ṣẹlẹ̀ sí wọ́n pa àwọn tó ń ti Tinubu ní àwọn ẹlẹ́ni ibi máa jó lọ́mọ owó ẹ̀yẹn náà máa ṣe fún, nítorí pé ó sì owó lára owó tó jí kó, ó sì ń fún wọn.
Ṣé o mọ̀ ayé tẹ̀dẹ̀ ń ṣe búburú, tẹ̀ ń mú àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan, tẹ̀ ń tì wọ́n sẹ́nu ikú wọ̀nyí? À búburú ò lè kú òun lẹ́yìn láṣẹ Elédùmarè. Ẹ̀yin ọ̀dọ́ ni mo ní bá wí o, nítorí pé ẹ̀yin lẹ lọ́jọ́ ọ̀la. Irú àwa wọ̀nyí báyìí, a nílò nǹkan kan láti ṣe lórí ìjọba Nàìjíríà, ṣùgbọ́n ìgbé tá a máa ké ni wípé ẹ lọ sọ fún àwọn tó wà nílé, àwọn tó wà lóko, àwọn tó wà nírìn àjò, ẹ̀yin artisans, ẹ̀yin carpenter, ẹ̀yin mẹkáníìkì, ẹ̀yin vulcanizer, ẹ̀yin tailor, gbogbo oníṣẹ́ ọwọ́ pátápátá, ẹ̀yin bricklayer, gbogbo yín, ẹ bá ara yín sọ ètí tí ò tọrọ, ẹ lọ máa gbáradì, ogun ti wà nílẹ̀ Yorùbá.
Better for army o. E cannot better for army. This is where army don do us, e no go better for them. Army don sell us finish. See where they attack us, they ambush us. Army no go better for them. E no go better for them at all. See the way army suffer us. Army suffer us. E cannot better for them. E cannot better for army. Army don suffer us finish. My brother, army don suffer us. Army don suffer us. Army don suffer us. After they don finish us, army they go say jet. They say jet. When they don finish us, when the army don finish us, they say jet. When army don finish us,
Which kind nonsense?
Buratai no go better for you for life. And this video, all the video of Buratai no go better for you. E cannot better for Buratai for.
This is Koiki Media. Today is 20, 11, 12.
11.
Today is 12.
12.
On Thursday, àbí?
Yes.
Nǹkan tí a gbọ́ ní Ṣáádú pé ó ń ṣẹlẹ̀ tí a dẹ̀ wá wò, òun náà ni a wá fún láàrin àwọn ẹni tí àwọn aráabí ṣe ìkà fún, àwọn Fúlàní. So tí ó dẹ̀ jẹ́ pé ẹ wo lára àwọn tí wọ́n ṣe léṣe, òun la wá bá lọ́sítà báyìí. Kọ́lọ́run bá kí ó bá fún lálàáfíà.
Ilẹ̀ Yorùbá, kó ní kálukú kó ṣọ́ra ẹ̀. Èyí tí mo ní kí n wá sọ fún yín láàárọ̀ yìí nìyẹn. Mo wí tèmi o. Ẹni bá wá sọ pé n tí mo sọ yìí ipò ń bí òun nínú, ìjọ tí ẹyin tútù bá forí sàpáta, ìjọ náà lẹ́wọ́ ara rẹ̀ bàjẹ́. Àtiwọ́ àtẹni tó ń rò mí robi, ibi ò ní kú òun léyìn. Ṣùgbọ́n ẹni tèmi mọ̀ ní wípé ogun ti wà nílẹ̀ Yorùbá, múra kó dẹ̀ jà fún orí ẹ̀. Èmi ò ní pẹ̀rẹ̀kẹ́ mi mú yà ń tèmi o. Ire o.